A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Aunaka ya mu'in wa bihi nasta'in. Ìwọ ọmọ ìyá mi tó ń gbọ́ mi, tó ń wò mí, mo gbà á ládùúà fún ọ lónìí. Ogun ayé rẹ kó bẹ̀rẹ̀ sí ní máa ṣẹ́ lónìí. Gbogbo ohun tó ti fà lóore tọ́rọ̀ rẹ ò tó látọ̀nù tòní lọ, kọ́ rẹ bẹ̀rẹ̀ sí ní máa tó. Kílẹ̀kùn oore ayé bẹ̀rẹ̀ sí ní ṣí fún ọ, kó bẹ̀rẹ̀ sí ní máa ráàánú gbà. Àwọn tí wọ́n ti lò ní rọ́wọ́ mú nídìílé rẹ ni, àwọn tí wọ́n lò ní rọ́wọ́ mú ní fámìlì rẹ ni, àwọn tí wọ́n lò ní rọ́wọ́ mú nínú àwọn ọ̀rẹ́ rẹ, mo gbà á ládùúà fún ọ lónìí, kó bẹ̀rẹ̀ sí ní máa ráàánú gbà. Kílẹ̀kùn oore ayé bẹ̀rẹ̀ sí ní ṣí fún ọ. Ìwọ náà bó bá fẹ́ bẹ́ẹ̀, sí ẹ̀rẹ̀ sáwọn ọ̀rẹ́ rẹ. Mo gbà á ládùúà fún ọ lónìí pé oore ayé lọ́dún tuntun, oore tuntun bẹ̀rẹ̀ sí ní máa tì ọ́ lọ́wọ́. O ò ní nípìn bí aburú, o ò ní mọ̀ àìsàn, o ò ní mọ̀ ìnira, o ò ní mọ̀ ìbànújẹ́. Látẹnu tòní lọ, oore ayé ó bẹ̀rẹ̀ sí ní ṣí fún ọ. Wàá bẹ̀rẹ̀ sí ní máa gba lẹ́tà ayọ̀, wàá bẹ̀rẹ̀ sí ní máa gba lẹ́tà dùnú. Bí ìwọ náà bá fẹ́ bẹ́ẹ̀, fi ránṣẹ́ sí ọ̀rẹ́ rẹ. Mo gbà á ládùúà fún ọ pé gbogbo ìbànújẹ́ ayé rẹ bẹ̀rẹ̀ sí ní dópin látòní lọ. Mo gbà á ládùúà fún ọ lónìí kó bẹ̀rẹ̀ sí ní máa ráàánú gbà, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa forí lù ẹ́, kó bẹ̀rẹ̀ sí ní máa rí àgbéga lẹ́nu iṣẹ́, lẹ́nu iṣẹ́ ni, kó bẹ̀rẹ̀ sí ní máa rí àgbéga. Ọlágbára la hawla wala quwwata illa billah.